Àbúrò Jimá, ó sọ tó dáa o, ń ṣépè fún ọ. Ó sọ tí ò dáa o, ń ṣépè fún ọ. Ẹ ti bẹ̀rẹ̀ báyìí o, ẹ ti tọ́ wo káì ẹ wo ẹ lè like rẹ. Ní tí mo like jùlẹ gbédè yìí, mo like, I like problem. Ní tí mo like jùlẹ gbédè yìí, tí n bá fẹ́ jà, mo like kó jẹ́ pé nítorí pé irú tẹ́ ẹ̀ ṣe yìí ni. Ẹ lọ wo gbogbo fídíò, èmi ò ń jà lórí ara mi. Ẹ̀yin fẹ́ ba ilẹ̀ Yorùbá yìí jẹ́. Ní táwa ń sọ kọ́lẹ̀ ń sọ ìjọ tí mo lọ sọ́dọ̀ àwọn Kírísítẹ́nì kan rí, àlàfẹ́sẹ̀sẹ̀ Kírísítẹ́nì, a ní ká má ní wọn lára là ń sọ. Ẹ̀yin tẹ́ bá ń rí tá à ń ṣépè fúnra wa, àbí tí mò ń fún wọn lépè, ẹ má bínú, mi ń ṣàfihàn lépè. Ìtàn tọ́ sí wọn ni mò ń fún wọn. Ẹ lọ wò ó káàkiri, ibo ni mo ti bú Ṣàngó rí, ibo ni mo ti bọ́ Yarí, ibo ni mo ti bọ́ Bàtálá rí, ibo ni mo ti bú Gẹ̀lẹ̀dẹ́ rí, ibo ni mo ti bọ́ Ẹ̀yọ̀ rí, ẹ lọ wo gbogbo ẹ̀ káàkiri tí ń fi wá tọ́ sí ebú lọ́dọ̀ oníṣẹ̀ṣẹ̀ kan. Ẹ lọ wò ó káàkiri. Mi ni mo change story yẹn ní fi ń dàgbà tẹ́ pé Fẹ́mi Adébáyọ̀ mọ̀ sí kinní yẹn mọ́. Mi ni mo change ẹ̀ nítorí pé téèyàn bá fẹ́ gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn, ó ní bó ṣe sọ fún wọn tí wọ́n fi sọ ọ́ lẹ̀. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Mo ti sọ̀rọ̀ kan, mo tún fi lẹ́nu. Èmi ìdí ọ̀rọ̀ mọ́wọ́. Mo ní belief nínú pé, ah, àforíjì wà náà. Ó bá sọ pé ó tán, ó tán ni. Ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀, ọ̀nà tí mo tún gbé gbà wọn náà, ọ̀nà làákàyè ni. Èmi ni mo tún gbé gbà bẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín, tí n bá yìí gbé ọmọkùnrin yẹn kalẹ̀ lẹ́lẹ́sẹ̀, tí n bá gbé kalẹ̀ lẹ́lẹ́sẹ̀, tí mi change story rẹ̀ yẹn, ẹ ní tí gbogbo yẹn máa rí bí ẹlẹ́sẹ̀ náà ni. Èmi ni mo tún tọ̀nù ẹ̀ nítorí bọ́lọ̀ ṣe ṣe mí. Mo tọ̀nù ẹ̀ náà ni nítorí bọ́lọ̀ ṣe ṣe mí. Àwọn táwọn bá mi, wọ́n mọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀ yìí, gbogbo wọn ń pè mí lábẹ́rẹ́ pé, ah, ṣé o làbí ẹ̀wù bẹ́ẹ̀ tó ń jẹ̀bi níbi pé ẹ fẹ́ ṣe dáadáa. Àfa wa àlẹ́ lórí ní pàkátà àtàwọn yòókù wọn, wọ́n pè mí, wọ́n ṣàn ṣàdúrà fún mi ní, ah, Sheikh Labib, eléyìí táwọn bá rí kankan, eléyìí sojú àwọn báyìí nítorí pé ẹ fẹ́ paint yàn lọ́dà ní ọ̀dà tó fine. Ẹ̀wù bẹ́ẹ̀ tó ń jẹ̀bi nítorí pé ẹ fẹ́ paint yàn. Ebi orílẹ̀ tí mo ti ń sọ yìí, àfa yìí náà, ẹnìkan wà ń bí Aláàjì wa ẹ̀sìn làgbà ẹ̀ n tí ń sọ yìí, tí ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n mọ̀ ń pa rẹ̀, ojú wọn ni. Èmi ni mo change story, èmi ni mo change story yẹn, èmi ni mo change story yẹn ní fi ń dàgbà tẹ́ pé Fẹ́mi Adébáyọ̀ mọ̀ sí kinní yẹn mọ́. Èmi ni mo change ẹ̀ nítorí pé téèyàn bá fẹ́ gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn, ó ní bó ṣe sọ fún wọn tí wọ́n fi sọ ọ́ lẹ̀. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Tẹ́mi bá dẹ̀ ti forí jiyàn, bẹ́ẹ̀ ni Alhaji Ẹ̀sìnlàgbà ẹ̀wà ń bẹ́ẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni, I'm witness. Mo wà, èmi ni mo change story yẹn. Èèyàn tí ò da ni gbogbo ayé mọ̀ pé èèyàn tí ò da lẹ̀ bá mọ̀ lẹ̀ báyìí máa rí Fẹ́mi Adébáyọ̀ sí. Èmi ni mo change story yẹn. Sí change tí mo change story yẹn nísìnyí, lẹ́tún fi ń rí mi bí ẹni tí ò da yẹn o. Bẹ́ẹ̀ ni bàbá Barrister, Ọlọ́run bá wa kẹ́ wọn, wọ́n ní oore ní máa ṣe mi ò ní ṣe kà, bóre bá dìbì ìpàdé dọ̀run o. Gbogbo tí n bá ṣe ń bi ọ̀rọ̀ yìí, Ọlọ́run fi sàn mí lẹ́sàn lórí mi àtàrà ọmọdọ́mọ mi. Fẹ́mi Adébáyọ̀, o ò ní jábọ́. Ọkùnrin kan báyìí náà tí mo ń pè ní olómo òru yẹn náà, onímọ̀ òru yẹn náà, wọn náà ò ní jábọ́. Gbogbo yín ẹ̀ ní jábọ́. Ó yẹn tó sọ burúkú ní kò ní jábọ́, torí kí nǹkan bàjẹ́ ò dáa. Tí nǹkan bá bàjẹ́, wàláhì tàláhì bíláṣí láwà, ẹni tó tọrọ kó bàjẹ́ náà, tó bá jẹ́ pé èèyàn rè ní, tó bá rí nǹkan yẹn tán, inú tòun náà bàjẹ́. Kódà ẹni tó ṣẹ̀mí tó yẹ kó kí tiẹ̀ bàjẹ́, Ọlọ́run ní jẹ́ kí tiẹ̀ bàjẹ́. Kí nǹkan bàjẹ́ ò dáa. Ẹni tó ṣẹ̀mí tó yẹ pé Ọlọ́run ti dúró díẹ̀ pé òun máa jẹ́ kó mọ̀ pé ó ṣàṣìṣe. Mo fàsìkò yìí bẹ Ọlọ́run kó wọlá nǹkan tí mo ṣe tán nísìn, kó yànda rẹ̀. Gbogbo ẹ tó ṣẹ̀mí ni mo ń sọ yàfi ẹnìkan. Ẹni tó bá roku, kódà ẹni tó roku sí mi, ẹni tó roku sí yàn tí ìgbà tí yàn ò ti kú, kí ló ń fẹ́ fẹ́ ká burú ṣe sí? Aburú ò ní ṣe yín. Gbogbo ẹ tó bá ṣẹ̀mí, aburú ò ní ṣe yín. Ọ̀rọ̀ tí mo wá bá gangan òun náà ni ọ̀rọ̀ àbúrò Jímọ̀ àti bọ̀bọ̀ kan báyìí, ọmọ Ìlọrin ni wọ́n ní ó yẹ pẹ́ ló ń gbé Gànàmísòrò súnà. Tẹ́bá rí báyìí, ó dàbí Gànàmísòrò ni. Ìtí mo like jùlẹ gbédè yìí, mo like, I like problem. Ìtí mo like jùlẹ gbédè yìí, tí n bá fẹ́ jà, mo like kó jẹ́ pé nítorí pé irú tẹ́ ẹ̀ ṣe yìí ni. Ẹ lọ wo gbogbo fídíò, èmi ò ń jà lórí ara mi, mi ń gbìjà ara mi. Ẹ lè rí àbúrò Jímọ̀ àti bọ̀bọ̀ kan báyìí, Gànàmísòrò súnà àtọmọ kaba yìí mi ní dákọ̀ ẹ̀yin méjèèjì ẹ̀yin tẹ́ kéré sí mi, mi tẹ̀ ní mo dákọ̀ rárá, nítorí pé ẹ kéré gan kọjá kí n mọ fún yín star. Mi ní fún yín star, mi ní fún yín star. Wàláì tàláì, ẹ̀ ṣètò Ọlọ́run. Mo fi Alukur'ani búra, ẹ̀ ṣètò Ọlọ́run. Mo fi Ọlọ́run búra, ó yé mi pé ẹ̀ ṣètò Ọlọ́run. Àwa àti yín wájú Ọlọ́run àjọ rojọ́ pé àníyàn yín ṣètò Ọlọ́run, àníyàn ṣúrọ̀ ni, ẹ fẹ́ wà famous ni, ẹ fẹ́ déwájú ni, kò ẹ ṣètò Ọlọ́run. Gbogbo ẹni tó bá ń ṣètò Ọlọ́run, tí bá ń ṣètò Ọlọ́run, wàláì kìí sórí bí ni ó gbé ọ̀rọ̀ ẹnìkan kan wá tó bá fẹ́ correct ẹnìyẹn. Wàláì, ibi ìkọ́ni ó gbé wá tó bá fẹ́ tọ́lọ́run fẹ́ ṣe. Ẹni tó lọ fẹ́ ṣètò Ọlọ́run, tó fẹ́ correct ẹnìkan, tó gbé lọ gbangba, ṣé ẹgbẹ́ ẹ dákun, ṣé ó fẹ́ ẹ̀yin èèyàn ẹ sọ̀rọ̀, ṣé ó fẹ́ correct ẹnìyẹn ni, àbó fẹ́ fi ẹnìyẹn sí ẹ̀yẹ, àbó fẹ́ bàjá, àbó fẹ́ fi ṣẹ̀sín? Ẹ ṣètò Ọlọ́run. Mo sọ fún yín pé mo bọ̀ wá ka àwọn alùsùnà gidi fún yín, mo sì bọ̀ wá ka náà. Ẹ̀yin tẹ́ bá ń rí tá à ń ṣépè fúnra wa, àbí tí mo ń fún wọn lépè, ẹ má bínú, mi ń ṣàfihàn lépè. Ìtàn tọ́ sí wọn ni mò ń fún wọn fáwọn olórí bu alùsùnà 1990 yẹn ni. Òun náà ti sọ lánàá, wọn ní pé ẹ̀ tẹ́ bá ní ti 1990 làwọn ẹ̀ wọ́n ti ẹ̀ da kò dá ti 1990. Ẹ̀yin ẹ wá bẹ̀sìn jẹ́ ni. Gànàmí sọ̀rọ̀ súnà ni wọ́n máa jẹ́. Mo ti fún ọ lóko Gànàmí sọ̀rọ̀ súnà. Ìwọ ọmọ tó wà lẹ́pẹ́ yẹn, tó ọ̀kẹ́pẹ́ ni mo ń dákọ Gànàmí sọ̀rọ̀ súnà. Ọ̀rọ̀ tí ẹ̀ tọ́sí wọlé nu kó tó di pé bọ́tà máa ṣe wá sọ àwọn èèyàn. Ṣé ti bàbá rẹ ná? Ṣé ti bàbá rẹ ná? Ó ti yí ọ tí mo sọ, mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ṣé ti bàbá rẹ ná? Kọ́kọ́ lọ tún lè yín ṣe ná kó tó jáde. Ìwọ ó tiẹ̀ lẹ́nu ọ̀rọ̀ kankan, ó kàn fẹ́ bàtà rẹ jẹ́ ni. Mi tí ì ṣetán pẹ̀lú rẹ̀, o tí ì ṣe dé o tí wọ́n náà ń wọlé, òun jáde ni. O tí ì ṣe dé òṣùwọ̀n dáadáa. Gbogbo fídíò rẹ tó ṣe láyé tó kéyìn dákọ̀ rẹ rí tó fi sọ̀rọ̀ mi, gbogbo ẹ̀ mo ní lọ́wọ́ pápátá pápátá, tó lè mọ̀ pé ọ̀rọ̀ táǹfà yìí ó máa padà débi pé á padà bọ́ sí gbangba ayé, á lọ court. Ní tó dá mi lójú nìyẹn, nítorí pé ẹ̀yin fẹ́ ba ilẹ̀ Yorùbá yìí jẹ́. Ní táwa ń sọ kọ́lẹ̀ ń sọ ìjọ tí mo lọ sọ́dọ̀ àwọn Kírísítẹ́nì kan rí, àlàfẹ́sẹ̀sìn Kírísítẹ́nì, a ní ká má ní wọn lára là ń sọ, a ní ká má fi ìnira mú wọn. Ṣé mo dákọ̀ rẹ kí wọ́n lọ fi ìnira mú wọn? Ọ̀rọ̀ tí mò ń sọ ó yé mi. Àbúrò Jímọ̀ ni mò ń rí fáàsì ibi tèmi àti ẹ̀ ti ní pírọ́blẹ̀mù ni pé ọ̀rọ̀ àwọn Kírísítẹ́nì kan tó ní mo sọ pé a lè jẹun Kírísímàsì, ibẹ̀ ni mo padà sí. N tó mọ̀ Gànàmísọ̀rọ̀ súnà tó wà lẹ́pẹ́, n tó mọ̀ ni n tó mọ̀ òun ló ń dá sí. Mo ti pẹ́ ọ, mo ti pẹ́ ọ, pẹ́ ọ, pẹ́ ọ, pẹ́ ọ. Mo ń wo kórìmọ̀ ẹ̀kọ́ kéwú lára rẹ bọ̀, o fẹ́ nílàkàyè, màá wá jáde sí ẹ big time. Mi ní tí ìdákọ̀ ẹ̀ náà dì sí, but tí n bá dákọ̀ rẹ, ìwọ ló fà á. Èmi ò ní dákọ̀ rẹ torí ò lẹ́kọ̀ọ́. Ọmọ kékeré ni ẹ, ó kéré gan sí fún màá ẹ̀gbọ́n rẹ táwọn ìṣẹ́gbẹ́ wọn. Ọmọ kékeré ni ẹ, ẹ máa ń ké àrífín, máa ń kéwu súnà orí ibú tẹ máa ń ké yìí ni. Tí ẹ bá fẹ́ correct ẹni tó jù lọ, ṣé wọ́n ní kó máa rí fín? Ìwà àrífín lẹ gbé wá, ẹ gbé wá kankan wá, ànábì rẹ nǹkan kan fín. Ó dà ń ṣe sẹ́bẹ̀ mi tí àwọn ẹnìkan ṣẹ̀ náà ni mo tún ṣàdúrà fún wọn padà yìí. Ẹ máa ṣe bí oníwà tútù, irọ́ sì ni. Ẹ máa gbọ́dọ̀ kalẹ̀ bí èmi ní kí n bínú ni, mi nínú burúkú, mi nínú burúkú. Mo ní kí n bínú ni, mi nínú burúkú. Ẹ̀yin ní kẹ́ ẹ bà tèèyàn jẹ́, ìbà tèèyàn jẹ́ ọwọ́ tìyín ló wà. Gbogbo kí tèèyàn bàjẹ́, ẹ̀yin lẹ ní. Tábà wá ń fún yín lépè, èpè tí ń ṣẹ́ fún wọn yẹn, ẹ wá gbọ́ Al-Qur'an tó sọ bẹ́ẹ̀. Mo gbà wá ka àwọn alùsùnà gidi, àwọn alùsùnà gidi, máa kà wọ́n fún yín. Mi ì fẹ́ mistake nítorí mo mọ̀ wọ́n. Tó sọ pé èmi gan Sheikh Imran làkọ́kọ́, Sheikh Imran kí n kọ́kọ́ dákọ̀ àwọn náà. Mo ń bọ̀ wá o, ẹ̀yin tó kù tẹ́ ẹ jẹ́ yẹn rí, mo ń bọ̀ wá bá yín. Sheikh Imran ẹlẹ́hà, òun àfààyàn ni mufti gbogbo alùsùnà gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ fẹ́ kọ̀, òun lọ ga yín. Wàláì tí n bá wo ti Sheikh Imran, mo lè tẹ̀lé Sheikh Imran lọ pé ó dáa, Sheikh Imran, gbogbo tẹ́ ń ṣe, ẹ kà kalẹ̀ fún mi kí n rí tẹ́ ẹ fi rò pé àṣẹ bíi tí yín máa ṣe lónìí. Ọlọ́run bá ń gbọ́, watch out. Mò ń lọ láìpẹ́ yìí, mò ń lọ fi ti Sheikh Imran ẹlẹ́yà. Kí lẹ́ ń ṣe? Kí ni tẹ́ ń gbé, tẹ́ ń gbé? Kí ni tẹ́ ń ṣe? Ìtẹ́mi wá rí tẹ́ ẹ gbé wá, òun làrín fín, ìbá nǹkan jẹ́, ìtú ìjọká. Ọmọ ìyá méjì, ẹ bà tiwọn jẹ́. Ọmọ àtìyá, ẹ bà tiwọn jẹ́, wọn ò ní fẹ́ràn ara wọn mọ́.
Aráàlú, ẹ sọ gbogbo wọn dọ̀tá. Ẹ bá lẹ́ àwọn Kírísítẹ́nì, ẹ máa ṣépè fún wọn. Ó ní amúbitẹ́ ti ṣépè fún wọn wá, ó wà dáadáa. Àwọn tí bá táwọn Kírísítẹ́nì míì tí wọ́n ń jẹ́ kẹ́ máa rọ̀ sọ tẹ́ pé èyí báwa ṣe ń ṣe pé kí gbogbo nǹkan ṣe dáadáa, táwọn tún ń ṣe bá míì ní jẹ́ kẹ́ máa rọ̀ sọ. Ṣe kẹ́ ẹlòmíì sọ fún mi kí ṣé làbí àwọn tẹ́ ń ṣe dáadáa pẹ̀lú wọn yìí, wọn ò ṣe dáadáa pẹ̀lú wa. Wọ́n wá send fídíò sí mi, màá sọ fún wọn kí o dá ṣe rí àwa peacemaker. Èmi mi ní kúrò ní peacemaker mi lẹ́yìn èyí tí mo ti ṣe yìí pẹ̀lú ògbó Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ kí mi wáyé lọ́wọ́ mi mọ́. Èyí tí mo ti ṣe náà mistake ni, inú bí mi ni. Kéèyàn rí nǹkan níbi tí èèyàn ti fọkàn sí pé ìbẹ̀rẹ̀ yóò ti rí ibi tó gbà pé 100% ibi yìí ò máa mọ́nù mi ni ààyè fọkànbalẹ̀ kí tó máa ń lé mi bọ̀, ibi tí mo lè sáwọ̀ níbí kọ́ wá rí nǹkan tí ó bá ọ̀run jẹ́ láti bẹ̀ yóò fẹ́ dùn yàn. Mo tún ti kẹ́kọ̀ọ́ léyìn náà nù tó ó bá dijọ́ mi yín ti mọ̀ pé never say never, never say never. Má sọ pé láéláé nǹkan kan ò lè ṣe láéláé, no. Má gbà pé anything ó lè wáyé sí ọ látara tó fọkànbalẹ̀ sí pé a tí n bá dé bí kò sí nǹkan tí ó ṣe mí. Gbà pé anything lè wáyé sí ọ ńbẹ. Tí yẹn bá ti ready ẹ̀ kalẹ̀ bẹ́ẹ̀ tó even tó bá tiẹ̀ wáyé, èèyàn ò ní bínú. Èmi èrò ronú méjì ni. Tí n bá ti sọ pé mò ń tẹ̀lé èèyàn lọ, mò ń bá a lọ nìyẹn. Àdánwò tèmi ní nìyẹn. Mi ì dẹ̀ kí n fura sí yàn. Gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n jẹ́ tèmi yẹn, mi ì ní fura sí wọn rárá. Náà ni ó wá dùn mí pé ah, tí kinní yóò bá tiẹ̀ wáyé bí ikọ́ mo ti ń expect ó báwọn yẹn ti ń jáde sí mi lọ́tún, jáde sí mi lọ́sì, níwájú, lẹ́yìn, ah, àwọn ìrànlọ́wọ́ mi náà tún jáde sí mi yìí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Òun ni àwọn tí mò ń bá fààyè sìn tí mo torí wọn wá sórí net nísìn, òun làwọn tẹ́mi mọ̀ pé yes, kódà tí n bá ṣe tó dáa gan, wọn ò ní support mi. Ṣàwárí àbúrò jimá, ó sọ tó dáa o, ń ṣépè fún ọ. Ó sọ tí ò dáa o, ń ṣépè fún ọ. Ẹ ti bẹ̀rẹ̀ báyìí o, ẹ ti tọ́ wo káì ẹ wo ẹ lè like rẹ. Ẹ̀yin tẹ́ bá ti rí mi tí mò ń jáde lọ́nà tí ẹ rò pé mo lè jáde bẹ́ẹ̀, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ mi, tẹ́ ń like mi, ẹ má bínú. Gbogbo nǹkan ló lásìkò rẹ̀. Ooru wà nínú ọjọ́ ayé, òjò wà nínú ọjọ́ ayé, ọyẹ́ wà nínú ọjọ́ ayé. Kódà ńgbà míì ooru àtọyẹ́ a máa ṣẹlẹ̀ pọ̀. So in tó gbà fáwọn people yìí, òun ni mò ń fún ẹ yẹn ni. Ó dẹ̀ lẹ́fídẹ́ǹsì nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àrífín làwọn tó ń pè ní alùsùnà 1990 yẹn gbé wá. Ọmọ mi, àbá wa ṣéwù, bàbá wa ṣéwù ẹyọ̀nbó, ó sọ̀rọ̀ kan, ẹnìkan send ẹ̀ sí mi, mo á rẹ́rìn. Olóhùn disagree pẹ̀lú mi níbi ọ̀rọ̀ pé àwọn kan ní 1990 ó dáa. Tí wọ́n bá gbà bẹ́ẹ̀, ojú tí wọ́n fi wò ó nù. Èmi gbà pé àwọn kan ní ti 1990, tòró làwọn kan nínú wọn tẹ́ pé wọ́n ti ṣe irú àwọn kan báyẹn rí, tí wọ́n dẹ̀ ti jáwọ́ kó ń bẹ̀ tí wọ́n ṣe mọ́ pé ah, kí láà máa abuse àwọn ẹni Ọlọ́run sí? Ẹni Ọlọ́run ni wọ́n nà. Èpè lọ́rọ̀ àbúrò jímọ́gbà àti gànàmísòrò súnà tó wà lẹ́pẹ̀ẹ́ gànàmísòrò. Wàláhì, ó fẹ́ tó ó wàá rí. Mo máa ń pẹ́ ọ kalẹ̀. Gbogbo tó máa ń ṣe máa ń rí, wọ́n máa ń fi hàn mí, máa ń pẹ́ ọ kalẹ̀ nítorí èmi mo sì wà yìí. Wàláhì, tí n bá bá ìmọ̀lára kèfèrí, màá respect ìmọ̀lára rẹ̀, torí wàláhì níwọ̀n bá Ọlọ́run fi kéwú yé wọ̀ náà. Èmi ilé parọ́. Kódà tí mi àtìyẹn bá ń jà, tí n bá rí i pé ó ní nǹkan tí màá fi ròyìn ẹ̀ dáadáa, máa sọ. Bí mi ṣe wà nìyẹn. Èmi ò kí ń ṣe nǹkan tẹ̀mí níwọ̀n bá. Wàláhì, Ọlọ́run sọ̀rọ̀ pé wọ́n condemn àwa totally ni. Ó dà, ìwọ ní mímọ̀ díẹ̀, ṣùgbọ́n ò lẹ́kọ̀ọ́ rárá, ò lẹ́kọ̀ọ́ rárá. Wọ́n ọmọ gànàmísọ́lọ́ súnà yẹn ni o tó wà lẹ́pẹ̀ẹ́ òun tó kó àwọn ọmọ sàkún wọlé kan jọ sínú ìkẹmẹ́. Àánú rẹ̀ ń ṣe mí, aláàánú rẹ̀ ń ṣe mí, àánú rẹ̀ ń ṣe mí. Kọ́kọ́ lọ tún lé yín sí náà kó tó jáde wá síta, kó tó mọ̀ sọ kó correct àwọn èèyàn kan. Kọ́kọ́ lọ nínú ilé yín náà. Ìwọ tẹ́ pé nínú ilé yín, ọmọ àdánwò náà ń rí ẹ sí, wọ́n rí ẹ sọmọ ẹkún, ọmọ àdánwò, ọmọ alárìnfín náà ń rí ẹ sínú ilé yín. Wàláhì, ó fẹ́ kí n o mi ní mi tí ní là á, torí pé tí n bá nísìn àwọn tán bí ẹ nísìn àtàwọn èèyàn tí wọ́n jẹ́ àwọn relative rẹ nísìn, wọn ò rí tó ń ṣe kán pèsè àkíyèsí pé wá ibi tó ń lọ yẹn, ibi tó ń lọ yẹn máa ń lọ bẹ́ẹ̀ o. Táwọn bẹ̀rẹ̀ sí ní bú ẹ tán sìn, táwọn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ẹ tán sìn nísìn, wọn máa mẹ́nu bá bàbá wa o. Àwọn tán bí ẹnu lẹ́yìn, wàláhì, ẹkún náà sun jojúmọ́. Wọ́n ṣàgbákò ni, wọ́n rí i pé ah, irú àgbákò ló wá wọlé tó àwọn yìí. Wàláhì, ọmọ àgbákò ni ọ́n lẹ́yìn lọ́rin wa mẹ́yìn, ọmọ àgbákò ni ọ́n lẹ́yìn, torí pé gbogbo àwọn ará lẹ́yìn gán pè mí lálẹ́ àná, àwọn náà send kíní rẹ̀ sí mi bí àfa ẹ dákun, ẹ fẹlẹ́ ilẹ̀ o. Tẹ́ bá ní kẹ́ ẹ máa fún lésì, Sẹ́wọ̀n pé bàbá rẹ̀ bàbá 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 ni ẹ kàn padà lọ́ta lu àwọn èèyàn tẹ́ pé a ti wà pẹ̀lú ara wa láti bí 30 ọdún ó lé, tẹ́ pé ìfẹ́ làjọ ń lò. Ẹ̀yin ọmọ burúkú tẹ́ dé yìí, ẹ̀yin lẹ bàfẹ́ wa jẹ́, torí pé ńgbà tẹ́ ẹ bá ń sọ ohun tí ò dá nísìn, tá a fẹ́ sọ sí yín padà, inú àwọn tó bí yín wà bàjẹ́ pé káì, torí ẹni tó sọ òkò tó má sọ ògúlù tó sí àwọn tó bí wọn ò ní mọ̀ pé òun ló no wọ́n mọ̀ náà bọ̀ wọ́n mọ̀ expect pé ah, tóun bá tẹ̀ wá sí bí ọmọdé sẹ́yìn ò lè ṣe bí àgbàlagbà ní tó máa wínú. Èmi ò lè ṣe bẹ́ẹ̀ o, ẹ má bínú o, kì í ṣe torí ibi tọ́rọ̀ yìí ń lọ ìyìn tí lè sọ o, ìyìn lè ṣe bẹ́ẹ̀ o, ìyìn lè ṣe ntẹ́yìn ò bá dẹ̀ lè ṣe ó jẹ́wọ́ ìfàyè o ò lè attack mi báyìí kí n rí ẹ báyìí kí n wá ní kó máa lọ. So mi ò lágbára rẹ̀ ni, wàláì mi lágbára rẹ̀ ni. Yín tá à ń sọ fún yín ni pé ẹ má lálàsí àwọn ẹni Ọlọ́run mọ́. Tó bá ẹ̀yin kọ́ lọ́wọ́ bá wọn, tẹ bá rí nǹkan kan nínú tẹ bá correct lára Sheikh Ibrahim, ẹ correct ẹ. Kò lámọ̀ yá ń jẹ́ anil khata, kò sẹ́ni tí kò lè ṣàṣìṣe. So and then àṣìṣe wa lè rí lára Sheikh Ibrahim gan, ẹ sọ. Ẹ wá jẹ́ fún yín evidence. Ẹ̀yin tẹ́ ń sọ pé à ń ṣépè, èpè Ọlọ́run gan ṣépè fáwọn èèyàn burúkú. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ọlọ́run walladhina yu'zuna lil mu'minin wal mu'minat bighayri maktasabu faqad ihtamalu buhtanan wa isman mubina. Walladhina yuzuna lil mu'minin, Ọlọ́run láwọn tí wọ́n ń ṣe àwọn mùmìnì láì dáa, wọ́n fẹnu gún wọn nígbà táwọn ẹni yìí ti ṣe dáadáa tán, wọ́n tún bà tiwọn jẹ́ lẹ́yìn ìgbà lójú ayé wọn àti lẹ́yìn ikú wọn. Wal mu'minat, àtàwọn mùmìnì lóbìnrin, wọ́n fẹnu bà tiwọn jẹ́, wọ́n rí wọn fín. Bighairi maktasabu, wọn ò dẹ̀ lẹ́sẹ̀ wípé wọn ò lẹ́sẹ̀ ẹrú pé ká máa rí wọn fín yẹn. Irú àwọn bẹ́ẹ̀, faqad ihtamalu buhtanan wa isman mubina. Àyà kan tọ̀, ẹ wá gbọ́ kejì. Ọlọ́run ní innal ladhina yuzuna Allaha wa rasulahu la'anahumullahu fid dunya wal akhirah wa a'adda lahum azaban muhina. Ọlọ́run ló làánà yín. Gànàmísọ̀rọ̀ súnà, gànàmísọ̀rọ̀ súnà, ọmọ àfa káì ìjà ọ̀dà gànàmísọ̀rọ̀ súnà, ọmọ àfa wa nílọrin, bàbá rẹ̀ èèyàn dáadáa ni wọ́n, àfa wa náà ni wọ́n. Bàbá rẹ̀ èèyàn dáadáa ni wọ́n, àfa wa náà ni wọ́n. Wọ́n kọ́ àwọn èèyàn kíw tán mọ́ kíw gan. Wọ́n kọ́ àwọn tá a jọ rẹ̀, tá a jọjọ́ rẹ̀ pẹ̀lú wọn, inú wọn ti kú tán mọ́ kíw buhaya. Iṣẹ́ bàbá rẹ̀ ó tó. Ọlọ́run ló ní kí bàbá rẹ̀ níṣẹ́ tó bá kí wọ́n nìkan náà ní wọ́n ti ṣòfò. Ìwọ ọmọ gànàmísọ̀rọ̀ súnà yẹn tó wà lẹ́pẹ̀ẹ́, tó kọ́ àwọn ọmọdé sínú kíláàsì, tó ń sàròyé, tó ló ń sọ̀rọ̀ orí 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 bó ṣe dàbí ewúrẹ́, ewúrẹ́ súnà. Wọ́n wọ̀ rí mo ń jẹ́lé tíbọ̀ fún ọ díẹ̀ díẹ̀ ni o, ẹ̀yìn tí bẹ̀rẹ̀ o, ń jẹ́lé tíbọ̀ ni o. Ọlọ́run ní innal ladhina yuhsuna Allaha wa rasulahu, Ọlọ́run láwọn tí wọ́n ń ká ìdábà Ọlọ́run, tán sọ Ọlọ́run láìda. Bóun náà ṣe ń sọ Ọlọ́run láìda? Nǹkan tó fi sọ Ọlọ́run láìda bí ká máa ròyìn Ọlọ́run pé Ọlọ́run bímọ, nǹkan kan sọ. Wa rasulahu tó ké sí Ibrahim, rọ̀ṣúlù ni wọ́n, wọ́n lè má jẹ́ nàbíyù, rọ̀ṣúlù ni wọ́n, òjíṣẹ́ ni wọ́n. Ọlọ́run láwọn tí wọ́n bá ń kọ́ ìdá bá wọn ẹni wa, làánà umullahu fi dunya wal akhirah, Ọlọ́run lémi Ọlọ́run mo ṣépè fún wọn, ẹ ní soríire láyé àtọ̀run. Ìpè tá à ń ṣe fún yín, Al-Qur'ani náà ló sọ, torí pé iná lẹ́sìnà ni wọ́n wí, iná lẹ́sìnà ni wọ́n wí. À ń lo àyà yẹn fẹ́yìn náà ni. Àwọn tán bá ń kó nǹkan tí ò da, tán ń kó àìda, tán kó sínú ọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run, kí ni Sheikh Ibrahim ṣe fún yín tẹ́ ẹ níṣẹ́ ìtọ́ni ni wọ́n? Lọ́ọ́ gbọ́ adúrú tí àbúrò Jimá sọ sí Sheikh Ibrahim lórúkọ pé wọ́n ń ṣe dáwà, lórúkọ pé ń ṣe dáwà kàkà tó tẹ̀ ló hẹ́ fún àbúrò Jimá alágbárí kẹ̀kẹ́ bíi pósí Adélábù, lórúkọ pé àbúrò Jimá ń ṣe dáwà tí wo adúrú tó sọ sí Sheikh Ibrahim. Ẹ̀yin náà, mi ní èmi ò ní rìpítẹ̀ torí Ọlọ́run ń jẹ́ kí ẹnu tèmi kọ́ sọ báwọn láíláí fáwọn ènìyàn Ọlọ́run. Mi ní rìpítẹ̀, ẹ̀yin náà ní ẹ máa sọ fúnra yín. Ìwọ náà níbi fídíò táwọn ọmọ ilé yín sẹ́ndì sí mi lánàá tán ní kí n wo ọmọ burúkú yìí, ọmọ tẹ́ pé ọmọ àbànújẹ́ tí bínú bàbá rẹ̀ ń bàjẹ́ pé irú àgbákò lòún wá ṣe láyé báyìí, nínú bàbá rẹ̀ ń bàjẹ́ ilé olórí ọmọ gànàmísọ́rọ́ súnà, ewúrẹ́ súnà. Wọ́n náà ń sọ lánàá nígbà tí n wo fídíò rẹ tó ń describe Sheikh Ibrahim pé àáfàá kan báyìí tí sára máa ń rẹ́rìn báyìí, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́, wọ́n lè gbé sẹ́gbẹ̀ẹ́ àwọn Ń fẹ́ mọ ṣàlàyé ṣẹ́gbẹ́ fún àwọn ọmọ sàkúnmọ́ ni àwọn ọmọ lórí ire tó kó sọ́dọ̀ Ọlọ́run ó jẹ́ kí ogun wọn kán ra kú ọ̀dọ̀ rẹ̀ jẹ́jẹ́, torí pé ọba tí wọ́n jẹ́ ni. Ń sọ pé ẹ̀fà yẹn wọ́n máa fọ́tò báyìí tí wọ́n rẹ́rìn báyìí, tí wọ́n nínú nǹkan funfun báyìí. Nígbà míì wọ́n máa ń lẹ̀ mára Wizkid, nígbà míì wọ́n lè lẹ̀ pọ̀ wọn àtàwọn Pasuma sticker ṣe Ibrahim tán lẹ̀ káàkiri ní ń sọ yẹn. Wàláhì, ibi tó wà táyé náà nù, ayé ò ní dá ọmọ, kódà wàá tún parẹ́ lọ́run. Èmi ń sọ fún yín pé wọ́n náà ebó náà ni mo mú àyè. Làánà umullahu fi dunya wal akhirah, làánà umullahu fi dunya wal akhirah. Kí ni ìtumọ̀ làánà tó ẹ bá ń bí? Ọlọ́run ní ìkẹ́ òun Ọlọ́run ó jìnnà sí yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń kó àìdá báwọn ẹni Ọlọ́run. Kí ló dé? Kí náà ṣe fún yín? Ní tí máa dùn mí jù náà nìyẹn. Gbogbo nǹkan tó bá jẹ́ pé tàwọn ẹni Ọlọ́run, èmi ò mara mi sí nǹkan kan. Wàláhì, tó bá fẹ́ bú mi, bú mi, èmi ò ní fèsì. Ẹ lọ wo àwọn tán bú mi lórí Facebook, ṣé mo fèsì fún wọn? Yìí tí ẹsẹ̀ wọn, yìí tí ẹ̀rọ wọn. Kódà àwọn oníṣẹ̀ṣẹ̀ ń bẹ́nu wọn tó yẹ pé tó yẹ kán rí àtà kọ sí àlàáfíà pé àwọn eléyìí wọn ò jẹ́ kíjà ṣẹlẹ̀, wọ́n kọlù àwọn èèyàn wọn tó ọ́dà pé ẹ̀ka ẹ má ṣe báyìí. Ẹ lọ wò ó káàkiri, ibo ni mo ti bú Ṣàngó rí, ibo ni mo ti bọ́ Yarí, ibo ni mo ti bọ́ Bàtálá rí, ibo ni mo ti bú Gẹ̀lẹ̀dẹ́ rí, ibo ni mo ti bọ́ Ẹ̀yọ̀ rí, ẹ lọ wo gbogbo ẹ̀ káàkiri tí ìfi wá tọ́ sí èbú lọ́dọ̀ oníṣẹ̀ṣẹ̀ kan. Ẹ lọ wò ó káàkiri, mo fún yín assignment, ẹ lọ wò ó káàkiri, ibo mo ti bú nǹkan kan tó jẹ́ ṣẹ̀ṣẹ̀ rí. Ọlọ́run ti ní àmọ́ bu yín. Látàṣubú lẹ́zínà káfàrú fàyàṣubú láà àdìwọ̀n bẹ̀kẹ́ rí ìlìmì. Ọlọ́run ní ká má bu yín, ẹ má bu àwọn tí wọ́n ń ṣẹ̀sìn tí wọ́n, ẹ má dọ́dọ̀ wọn, ká má wàá máa bó wọn. Ọlọ́run náà sóhun náà kọ́ ní ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ lọ wo gbogbo fídíò mi, ibi tí n bá ti bú Ṣàngó rí, ibi tí n bá ti bọ́ Yarí, ibi tí n bá ti bọ́ Bàtálá rí, ẹnu mi ò ní sọ bẹ́ẹ̀ láéláé. Kí ni fẹ́ bú wọn sí? Níta yín gbàgbọ́ lẹ́ ń ṣe kádẹ́ pè yín sí pé inna dina inda Allahi islam. Tẹ́lẹ̀ bá dẹ̀ gbà tó ẹ̀yin lẹ̀ gbà so kì í wọ́n ní a máa bú yín. Ọlọ́run gan ní a máa bú yín, Ọlọ́run ní a máa bú yín. Ewu la ewu. Ẹ lọ wo gbogbo fídíò mi, ibi tí n bá ti bú kèfèrí kan rí. So ìyìn tí mo fẹ́ mú bẹ̀ ni pé tòun ti bá àwọn oníṣẹ̀ṣe míì ṣe ń gbé mi sórí igbá gan tán fi mí tajà, tán fi mí tajà, mí ì dẹ̀ wọ́ọ̀rì. Ṣé mo bú wọn rí? Ṣé mo bú wọn rí? Mi ì bú wọn rí náà. Nígbà tí Tani Ọlọ́run tó ṣe tí tó ṣe tó bú mi, tó ṣe gbó nǹkan, tó bú àwọn bàbá, tó bú àwọn, tó bú Ọlọ́run, ṣe gbó nǹkan ya Kùránì tí òfin gbé ṣe bá filẹ̀ náà ni a practice ẹ̀sìn wọn lára pé máa lọ, máa lọ rẹ. Bó ṣe yẹ kí a wà láyé nu, a máa ṣàṣìṣe, ń dẹ̀ máa foríjì wá. Ẹ lọ wo gbogbo fídíò mi sẹ́, ibo ni mo ti bú Ṣàngó rí? Tẹ bá rẹ̀ yẹn nísìsiyìí tó bá ń gbé mi sórí igbá, ẹ bí pé kí ni mo ṣe gangan fún ó dà kó sọ tí mo ṣe.